Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ sì ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì Otasansan Rédíò TV, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ìṣe wa, jẹ́ ká kọ́ dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń wò wá o, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, torí pé wà ń bẹ̀ òun ló jẹ́ káwa náà àmọ́ wá lóòrèkóòrè. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ́ rírì yín. Owó tẹ́ fi ń ra dátà, ọbẹ̀ Èdùmàrè, àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà, ọbẹ̀ Èdùmàrè yóò mọ̀ fi ọ̀pọ̀ rọ́pò fún yín o. Ẹ̀ ní wànátì, ẹ̀ sì ní tọwọ́ bọ ìṣẹ̀lẹ̀ tí bá ti tọwọ́ bọ̀ báyìí, kò lẹ́ẹ̀mọ̀ rówó ná láṣẹ Èdùmàrè. Àṣejèrè oní ọmọ jẹ́ ti gbogbo wa o. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Eléyìí tí a tún mú wá gẹ́gẹ́ bí ìṣe wa, òun náà ni ọ̀kan lára àwọn ìtàn tí mo gbọ́ látẹnu bàbá Ọ̀yọ́ Aláàfin. Mo ti sọ fún yín pé bàbá yìí, bàbá Ọ̀yọ́ Aláàfin yìí, bàbá yìí ní ìpèníjà ojú, ṣùgbọ́n bí bàbá yìí ṣe ní ìpèníjà ojú, ọbẹ̀ Èdùmàrè ó fi ọgbọ́n, ìmọ̀, òye, làákàyè wípé ó fi ta bàbá yìí lọ́rẹ débi wípé kò sẹ́ni tí ó súnmọ́ bàbá yìí téèyàn ò ní rí ọgbọ́n kan tàbí méjì dìmú láwọn àsìkò téèyàn bá fi wà lọ́dọ̀ bàbá Ọ̀yọ́ tí mo sọ yìí. Kí wá ní ìtàn eléyìí tí mo mú wá, tí mo gbọ́ látẹnu bàbá Ọ̀yọ́ nínú fídíò yìí? Òun náà ni ìtàn arákùnrin kan. Ṣùgbọ́n kí n tó mẹ́nu bà ìtàn eléyìí tí mo mú wá nínú fídíò yìí, ẹ má gbàgbé o láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì tẹ notification bell, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ó yá, ẹ já lọ káwọn ló tàn lọ.
Otasansan rédíò and TV.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ṣewé oko lálo lálo, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣewé àgbọ̀nrín yẹ̀rì yẹ. Agbọ́lága dédé fẹ́ máa kọ́ bí tótó, olówó òkè rí sẹ̀ǹgẹ̀rẹ̀, ó fẹ́ máa rọ̀ bí òwe. Ẹyẹ oko mọ́ kì í mọ́, olówó òkè rí gbòde. Ọ̀gá ni ọ́ níbi ká ṣètò tó kọ́ ní lọ́gbọ́n, bàbá àgbà níbi ká fèdè ìṣẹ̀wọ̀ ọ̀rọ̀ àgbékalẹ̀ rẹ̀ wò lẹ́gbẹ́ lórí afẹ́fẹ́. Ọmọ ẹnu fi yíṣò yìí kì í tán nílé aláhùn takùn láéláé. Ojúmọ́ kan ọ̀rọ̀ tuntun, ojúmọ́ kan èdè tuntun, ojúmọ́ kan àṣà tuntun, ojúmọ́ kan ẹ̀fẹ̀ tuntun. Tòní òjò tàná, tàná òjò tòní, gbogbo ara rẹ kìkì ọ̀rọ̀ ẹnu nípa ọ́ láéláé. Ọ̀rọ̀ ẹnu rẹ ló fi ń wò mí, èdè rẹ ló sì fi ń dá mi lọ́rùn. Ìwọ nìnàjú ẹkùn tí bọ́dẹ̀ lẹ́rù lójoojúmọ́. Ọmọ ẹnu tẹnu gbọ́dọ̀ pa Ìkòyí ẹ̀ sọ́nilé bàbá tó bí ọ lọ́mọ ni nílé yẹn bí lólù kò yí arógun mọ́sà á ẹ̀sọ́ kò yí arógun ń yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ọmọ ogun lọ́sàn-án ogun lóru òun. Ìran bàbá rẹ̀ gbé wúrẹ́, ìran bàbá rẹ̀ òun gbágùn tán. Ọmọbìnrin tó dára bí egbin ni wọ́n gbé nílé bàbá tó bí ọ lọ́mọ ni.
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí bàbá Ọ̀yọ́, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ ọ látẹnu bàbá Ọ̀yọ́, bàbá Ọ̀yọ́ ní arákùnrin kan wà ní abúlé kan. Bàbá Ọ̀yọ́ ní arákùnrin kan wà. Arákùnrin yìí ó kàwé, Ọlọ́run fún un nímọ̀, Ọlọ́run fún un lóye, oríṣẹ́ iṣẹ́ dáadáa ni, ó ń gbowó, ó sì ń rí ṣe. Ọba ronú pé ìgbà tóun ti ríṣẹ́ alábàríkà tí ọba Èdùmàrè tó tẹ̀ ń fi àlùbáríkà sí iṣẹ́ tí òun ṣe, ọba ronú láti lọ ra ilẹ̀ kóun kọ́lé kó ló lè bá di onílé lórí. Ó rówó, ó tu owó jọ, ó sì lọ ra ilẹ̀, ó sì kọ́lé. Ibi tó kọ́lé sí yìí, ó jẹ́ àdúgbò tuntun, ìyẹn new site, tó jẹ́ pé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń kọ́lé sí àdúgbò yìí ni. Nígbà tó lọ́n bá ṣe lẹ́yìn bí ọdún kan, ó parí ilé rẹ̀, ó sì kó lọ sí inú ilé tó kọ́. Nígbà tó dé bí ibi ilé tó kọ́, ó bá àwọn èèyàn ń bẹ̀, àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí í bá a níbi new site yìí. Wọ́n bá pera wọn jọ wípé ìgbà tí Ọlọ́run ti ń ṣe tá a ti ń di méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, 10 ní àdúgbò yìí, ó yẹ kí a kó ẹgbẹ́ jọ, ìyẹn community meeting tí a fi máa sọ̀rọ̀ bí ìdàgbàsókè yóò sì máa bá àdúgbò wa. Wọ́n jọ fẹnu kò, wọ́n sì gbà síra wọn lẹ́nu. Wọ́n bá dá Sọ yìí kò bá wọn fi gbogbo ara, kò bá wọn lọ níbi ìjókòó yìí, ìyẹn níbi ìpàdé landlord tí wọ́n ṣe yìí. Èyí owó tán máa ń dá kì í dá, èyí kọ́ máa yọjú sínú ìpàdé kò ní yọjú. Tí wọ́n bá tún ní ìdàgbàsókè tán tó ń yá ládùúgbò, kò ní bá wọn kópa nírú ìdàgbàsókè bẹ́ẹ̀. Àwọn ará àdúgbò yìí wọ́n ti pariwo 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 fún arákùnrin yìí, ṣùgbọ́n kò gbọ́. Kódà wọ́n ti lọ bá nílé lé àìmọye ìgbà yìí pé ẹ tí ẹ bá kàn tí ẹ ráàyè sí bẹ́ẹ̀ máa fowó ránṣẹ́, ẹ sì máa yọjú sí alẹ́ kọ̀ọ̀kan, ẹ máa gbà yìí. Wọ́n pariwo fọkùnrin yìí tó o, ṣùgbọ́n ọkùnrin yìí kò yí padà. Ó wá dọjọ́ kan, ọkùnrin yìí àti ọ̀gá rẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́, wọ́n lọ sí ìrìn àjò kan. Ìrìn àjò tí wọ́n lọ yìí, nígbà tí wọ́n ń padà bọ̀, ilẹ̀ wá sú wọn sójú ọ̀nà. Wọ́n ní ọ̀gá rẹ̀ wá ní àwọn ò láìkí ìrìn àjò alẹ́ o, ó yẹ ká wá bì kan ká sùn sí, ká lè máa bá rìn àjò wa lọ tílẹ̀ bá mọ́ lọ́jọ́ kejì. Ọkùnrin tí mò ń sọ yìí, ó bá ní kí ọ̀gá àwọn kí wọ́n ṣe sùúrù, kí wọ́n fara dà á pé àwọn ti fẹ́ẹ́ dé àdúgbò ilé àwọn, pé àwọn yà sílé òun tí àwọn ò fi sùn táwọn fi máa lọ ní ọjọ́ kejì. Ọ̀gá rẹ̀ ní ọ̀dà, kò sí wàhálà tó bá jẹ́ pé àti fẹ́ẹ́ dé ilé tí wọ́n ń gbé. Ọ̀gá rẹ̀ bá fara mọ́. Nígbà tí wọ́n débi tí wọ́n ti yà, wọ́n yà sí ilé tọkùnrin yìí ń gbé. Wọ́n dénú ilé, ọkùnrin yìí ó bomi fọ́gà rẹ̀, ó bomi fún ọ̀gá wẹ̀, ọ̀gá sùn. Nígbà tó wá di ọjọ́ kejì tí wọ́n fẹ́ máa lọ, ọ̀gá wá bi ọmọ arákùnrin yìí léèrè pé kí ló dé tí àdúgbò tó ń gbé tó fi wá rí bó ṣe rí yìí, tí ọ̀kan tiẹ̀ sí ìdàgbàsókè kankan ní àdúgbò tó ń gbé, tó sì jẹ́ pé Ọlọ́run kẹ́ ọ, bó ló ṣe jẹ́, kí ló dé? Ọkùnrin ní ẹ mọ́dà àwọn ará àdúgbò ló ń jèrè, ṣe bí rádaràda ni wọ́n ń ṣe, ẹnu wọn ò kò, wọn ò pé sí, wọn ò ṣe gbá ní ò jẹ́ kó wọn bá wọn dá sí ìdàgbàsókè àdúgbò, pé bọ́yọ̀bọ̀yọ̀ òun ni wọ́n ṣe nínú landlord and landladies meeting. Ọ̀gá ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kò burú. Ọ̀gá bá dá a lé ń bẹ̀. Àṣé ìtọ́gà ó ṣe, àṣé ń bẹ nínú ọ̀gá. Ọ̀gá bá dá a lé, wọ́n padà sí ibi iṣẹ́. Wọ́n dé ibi iṣẹ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, ó ní ọ̀gá yìí ló wá padà wá sí àdúgbò tí ọmọọṣẹ́ rẹ̀ arákùnrin tí mò ń sọ nípa rẹ̀ yìí níbi tó ń gbé. Ó wá ṣèwádìí fínífíní láti mọ̀ bóyá àwọn ará àdúgbò tí ọkùnrin yìí ń gbé ni wọn ò dáa ni àbí ọkùnrin gangan òun ni ò dáa. Ọ̀gá arákùnrin yìí ó ṣèwádìí rẹ̀ fínífíní, ṣùgbọ́n ohun tó mú bọ̀ àbọ̀wádìí ni wípé ọkùnrin yìí gangan ni ò dáa. Kì í ṣe bíi méní, kì í ṣe ẹnu ẹni méjì, ẹnu mẹ́ta, ẹnu mẹ́rin ló ti ṣèwádìí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ohun tó kójọ tó rí mú bọ̀ ni wípé ọkùnrin gangan òun ni ọ̀dà ní àdúgbò, kì í ṣe wípé àwọn ará àdúgbò ni ọ̀dà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀gá arákùnrin yìí ó ti promise ẹ̀ wípé tí ààyè ìrìn àjò láti lọ sí òkèèrè tí ó bá ti tó, ìyẹn láti travel lọ sí other country tó bá ti tó, pé ọkùnrin yìí pé ni yóò jẹ àǹfààní yẹn, pé orúkọ rẹ̀ lòun ò fi sí i tí yóò sì lọ ṣe ìrìn àjò lọ sí ìlú òkèèrè. Ọkùnrin lòun ti gbọ́ nígbà náà. Nígbà tó wá yá, ọkùnrin yìí wá béèrè wípé, ó béèrè lọ́wọ́ ọ̀gá rẹ̀ wípé, ọ̀gá, ṣé ẹ gbàgbé àdéhùn tẹ́ ẹ ṣe fún mi lọ́jọ́ kìíní àná wípé tí ààyè láti rìnrìn àjò lọ sí òkè òkun tó bá ti sí, wípé ẹ fò ní àǹfààní láti lọ sí ìrìn àjò lọ sílùú òkèèrè? Ọkùnrin ọ̀gá rẹ̀ ní àyè ti yọ̀, ṣùgbọ́n kò sáǹfààní rẹ̀ mọ́ fún ọ. Ọkùnrin ní kí ló dé ọ̀gá, ṣé mo sẹ́ni kí lẹ̀ṣẹ̀ mi, ẹ dáríjì mi tí mo bá sẹ́yìn. Ọ̀gá ní torí wípé mo nígbàgbọ́ wípé kò dáa kéèyàn máa dìyàn sínú, àti wípé ẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ tí èèyàn bá dìyàn sínú ni ó jẹ́ kí n sọ ẹ̀ṣẹ̀ rẹ fún ọ. Ọ̀gá ní lọ́jọ́ kìíní àná tí arìnrìn-àjò Tí ilẹ̀ fi ṣú tá a fi sùn sí ilé rẹ̀, tí mo bí ọ́ léèrè wípé kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí àdúgbò rẹ tó fi rí rádaràda, tí ò fi sí ìdàgbàsókè ní àdúgbò tó ń gbé, ṣó ò gbàgbé tó sọ fún mi? Ọ̀gá ọmọ ọkùnrin yìí ní òun ò gbàgbé. Òun sọ fún yín pé àwọn ará àdúgbò òun, àwọn ni wọn ò dáa, àwọn ni wọn ò fẹnu kò, ẹnu wọn ò kò, pé àwọn ni wọn ò pé wọn síbi ìdàgbàsókè àdúgbò ni ò jẹ́ kí òun kópa kankan bẹ̀. Ọ̀gá ní irọ́ gidigidi ló pa. Ó ní kì í ṣe rọ̀, kódà mo lè mú yín lọ sí àdúgbò kẹ wá lọ ṣèwádìí. Ọ̀gá ní kò sí wàhálà, ìgbà wo ni ó máa ráyè káwọn ọjọ́ la? Ó ní tó bá ti yá, ó ti yá náà nù, ẹ̀yà lọ. Ọ̀gá bá múra, ó bá tẹ̀lé ní ọjọ́ kejì. Nígbà kan délé àdúgbò tí arákùnrin yìí ń gbé, wọ́n pe àwọn ará àdúgbò jọ. Ọ̀bì ọ̀gá bí wọ́n lè rọ̀ pé ẹ dá o, kí ló dé tí ẹ fi pé ọkùnrin yìí sí ìdàgbàsókè àdúgbò yín? Àwọn èèyàn bá kẹ́nu jọ, wọ́n bá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ wípé ọkùnrin yìí gan ni ọ̀dà, wípé kò sígbà táwọn pè é tí máa ń dá wọn lóhùn. Èyí ìjókòó pàdé kò kí wá, tó bá kan ọ̀rọ̀ owó kì í dá sí i, tó bá tún kan tó yẹ ká jọ fi ọwọ́ papọ̀ ká jọ ṣe pé kò ní ṣe, kò sí kankan tí wọ́n bá wọn dá sí nínú ìdàgbàsókè àdúgbò. Ẹnu ọkùnrin yìí bá wọ kò lè sọ nǹkan kan, ó dorí kọlẹ̀ ni, kò lè sọ nǹkan kan. Ọ̀gá bá dákẹ́, wọ́n padà síbi iṣẹ́. Nígbà tó di ọjọ́ kejì tọkùnrin débi iṣẹ́, báyìí ni ọkùnrin yìí bó ṣe pàdánù ìrìn àjò láti lọ sílùú òkèèrè lọ́fẹ̀ẹ́, bó ṣe pàdánù rẹ̀ rèé, tó sì jẹ́ pé tó bá ti ìlú òkèèrè yẹn dé, àgbéga á tún bá lẹ́nu iṣẹ́. Bó ṣe pàdánù àǹfààní láti lọ ìlú òyìnbó lọ́fẹ̀ẹ́, ó pàdánù rẹ̀, ó tún pàdánù ìgbéga tó tún yẹ kó bá lẹ́nu iṣẹ́ tó yàn láàyò. Òfin ní ibi tá a bá wà, ibi tá a bá ń gbé, ẹ jẹ́ á kópa tiwa fún dàgbàsókè àdúgbò tá a bá wà, torí òní kọ́ o, torí ọ̀la ni, torí pé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Ọ̀rọ̀ bàbá mi ni wípé àmọ́ ṣẹ́ tá a ṣe tọ́bẹ̀ Èdùmàrè tí yóò fi gba àbọ̀ wa, àmọ́ ṣẹ́ tá a ṣe tọ́bẹ̀ Èdùmàrè tí yóò wò mọ́ wa lára, tá a fi wọ àlùjánnà, tá a fi wọ ìjọba ọ̀run. Òfin ní ẹ jẹ́ á gbìyànjú ká kópa tiwa ládùúgbò, nílùú, lórílẹ̀‐èdè, nípínlẹ̀ tá a bá wà, ká lè sọ pé a gbìyànjú tiwa. Eléyìí o látún ní ká mú wá lórí ìkànnì yìí ká fi kọ́gbọ́n, torí pé ọgbọ́n ọgbọ́n báyìí lòun gbogbo ń kọ́ ni. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì Otasansan Rédíò TV. Thank you, God bless you.